Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ìjọba ṣe smart ṣe ìjọba smart ṣe ìjọba náà yóò ó máa ṣe smart ìjọba smart ìjọba sáré rí yẹn. Ojú smart. Ìjọba sáré rí yẹn. Ojú smart. Ó ṣe ìjọba àwọn aláwọ̀ ìsúlẹ̀ ìjọba. Adọ́dọ́ ní kí ẹ̀ ìjọba smart. Àbọ̀. Bùkọ́lá ní kí ẹ̀ smart ìjọba. Bùkọ́lá o, ìjọba ní kí ẹ̀ ìjọba smart. Kí ẹ̀ kí ẹ̀. Lọ́kílẹ̀. Àdìyànà àdìyàwó ní ìyẹn lóde rẹ̀ mọ́. Lóde sọ́ọ́ni ìjà làwọn máa ń gbà. Sọlá máa rẹ̀ sí o, ojú sọlá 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 máa rẹ̀ sí. Ojú sọlá máa rẹ̀ sí o, òṣè. Búkì, ọmọ ẹlẹ́gbẹ́ mi, àjọkẹ́ Adésùnmọ̀, ìgbà ọkùnrin ẹ̀. Lọ́kílẹ̀, ìgbà ọkùnrin ẹ̀, ìgbà ọkùnrin ẹ̀, ìgbà ọkùnrin. Lánàá, lókè ìwọ̀n ṣẹ́ bẹ́bẹ́, wọ́n náwó fún mi lókè. Èyí Bùkọ́lá, Bùkọ́lá Adébáyọ̀, gbogbo ẹ̀ sàyọ̀, ògbà ọkùnrin, Ṣọlá Bàrẹ́sì. Olúkúlùkù, Lukú láyálíkà, Sáúdí láyálíkà, Yorùbá kú ẹ̀, ìyẹn láyálíkà, Yorùbá kú mi, òní wọ́lẹ̀, òní wọ́lẹ̀, Yorùbá kú ọmọ, Yorùbá kú ọmọ, Yorùbá kú ara, smart, ìjọba. Ìjọba sáà sọ̀rọ̀ gbọdọ̀ gbọdọ̀. Smart ìjọba, kò tó sílé mọ́rọ̀ bàbá náà ní bàtì. Ìjọba sáàsì ló ń ṣe ní sílẹ̀ bàbá náà lé. Yọ̀ọ́, mo ṣe lọ pé. Ìjọba smart náà ti fi dẹ́kunlé. Mo ṣe smart, small boy, small easy. Mo ṣe smart, mo ṣe pé. Mo ṣe bàrẹ̀ sí ṣọlá ṣọlá mi. Ṣọlá bàrẹ̀ sí náà tèmi dẹ́kunlé. Mo ṣe ṣọlá ṣọlá bàrẹ̀ sí mo gbà kí o ṣe.
Bàbá ní wàlẹ̀ o. Lẹ́yìn gbogbo owó bá ń sọ́wọ́ ti dán pé gbogbo owó bá ń lọ́wọ́ dán pé mo kàn lọ́wọ́ ọlọ́sàn láwọn rẹ̀ sí o. Láàrin kàdó jẹ́ lukú mọ́nù. Kò ṣe ìjọba smart ìjọba náà ó sórí bàbá ní wálé. Àjọkẹ́ ò Adétú ṣé ọlọ́mọ ọ̀nà ọ̀bá yòó. Ẹni táwọn ògbẹ́ kò lè kànú. Àwọn kàkẹ́ ṣiṣẹ́ kòkó tó ní bàbá láyé. Ó ṣe sọ́jí nígbó ẹjẹ́ máa ní bá Sáúdí. Ẹjẹ́ dẹ́kunlé ó ṣe lukú wọn lò ó ṣe wọn dúpẹ́. Sáúdí làálí là màmá rẹ̀ o. Èèyàn kúnlẹ̀ sábọ̀lì ìyàjísá èèyàn sì jẹ́ lórí. Ló máa lẹ́nu lórí fasásì lórí fasásì. Oṣù Sáúdí mi làlíkà mi làlíkà mi o. Sáúdí mi làlíkà mi làlíkà mi o. Sáúdí mi làlíkà mi. Àwọn tàlí kàńtẹ́ PLS fayọ́. Àwọn tàlí kàńtẹ́ lẹ́bàá dé lùsílẹ̀ o. Tàlí kàńtẹ́ tàlí pọ̀. Làlíkà o. Ekule mama mama sùn. Láyà Sáúdí o. Òṣèlú kù mọ́nù màmá rẹ̀ o. Lukú mọ́nù láyà Sáúdí o. Èèyàn tó kéré lọ́dọ̀ mi o. Àwọn tẹ́lẹ̀ kan sọ ní sílẹ̀ wa. Láyà lukú o. Èèyàn kò ní bàrẹ̀ sí òmòdé ṣe o. Èèyàn ti sọ́lé wọ̀ bàrẹ̀ sí o. Èèyàn sọ́lá bàrẹ̀ sí òmòdé ṣe o. Sáúdí láyà ìnáwó mi o. Láyé bàbá ó sì ẹ̀rẹ̀ mú mi. Láyé bàbá rẹ̀ o. Ìyẹn bàbá yà mí. Èèyàn tó ń kéré lọ́dọ̀ mi. Dọ́kẹ́ wọ́n blessing. Dọ́kẹ́ ẹ̀yẹ́ sílẹ̀ mọ́nà màmá rẹ̀ o. Àkàrà ìsúnkún ẹ̀kọ́ òní sunkún.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.